Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Báṣọ̀run Sẹ̀yìndé Arógbọ̀fà ni wọ́n kó àwọn adarí ẹgbẹ́ òṣèlú, ni wọ́n kó àwọn adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ìsọ̀tí tí wọ́n wá kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu káàbọ̀ nínú ọkọ̀. Ṣáájú kí wọ́n tó dé ni àwọn adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti ń ṣèpàdé nínú ilé. Ó sì dàbí pé nínú ilé tí wọ́n ti ń ṣèpàdé náà ni Aṣíwájú Tinubu ni wọ́n fẹ́ kọ́ wọlé láti lọ́ọ́ bá wọn nínú ilé kó tó di pé wọ́n padà jáde láti bá gbogbo àwọn tí ẹ̀ ń wò yìí láti bá wọn sọ̀rọ̀. Lẹ́yìn tí Aṣíwájú Tinubu àti àwọn kan tí wọ́n ti wọlé sínú yàrá tí àwọn adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n ti ń ṣèpàdé kó tó di pé wọ́n dé náà ni ẹ̀rí tí wọ́n ti tilẹ̀kùn yìí. Ohun tí wọ́n fẹ́ sọ ni a nígbàgbọ́ pé yóò dálé orí ìdí tí Afẹ́nifẹ́re tí wọ́n fi gbọ́dọ̀ ṣe àtìlẹ́yìn fún Aṣíwájú Tinubu. Àmọ́ lára ìkéde tí àwọn ọmọlẹ́yìn Aṣíwájú Tinubu tí ó jẹ́ àwọn olùkéde fún ìpolongo wọn tí wọ́n fi léde ní wípé wọ́n ń bọ̀ nílùú Àkúrẹ́ láti ṣe àfihàn ìwé àpilẹ̀kọ tí wọ́n ṣe lórí bí wọ́n ṣe fẹ́ darí ìṣèjọba tí àwọn bá wọlé. Ìwé yìí ni ó ní ojú ewé 100, tí wọ́n sì ní ìwé yìí ni wọ́n fẹ́ sọ ohun tí ó wà nínú rẹ̀ fún gbogbo àwọn tí wọ́n wà nínú ilé tí ó jẹ́ àwọn adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re lójúnà àti rí kí wọ́n rí ìdí tí wọ́n yóò fi ṣe àtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn ti jáde láti inú yàrá tí wọ́n ti lọ bá bàbá Reuben Fásọ̀rántì sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Àwọn ni ẹ̀ ń wò yìí tí wọ́n ń kí gbogbo àwọn èèyàn.
The incoming president. The incoming president. The incoming president. The incoming president.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.